Káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Olùkọ́ kan ló jí akẹ́kọ̀ọ́ gbé tó sì fi tipátipá bá lò ní ìpínlẹ̀ Jigawa. Dọ̀pẹ̀sí ló ti sọ̀rọ̀ wípé ohun tá a ní lábẹ́ ìṣèjọba aláṣẹ Buhari ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń fò tó sì ń ṣàn fún ẹ̀jẹ̀ àwọn ọmọ. Àwọn gómìnà lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn ló ti kàńtà ọ̀rọ̀ tí aláṣẹ Buhari lórí ṣíṣe ọlọ́pàá agbègbè tó sì ní kó dúró lórí àjọ Àmọ̀tẹ́kùn. Malami ti fìdí ẹ̀ múlẹ̀ pé òun lòún rán àwọn ọlọ́pàá lọ sí Màgódò tó sì bu ẹnu àtẹ́ lu àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn. Àwọn afọbajẹ ti sọ̀rọ̀ pé kò sí ẹjọ́ ilé-ẹjọ́ kan tó lè dá Balógun lọ́wọ́ láti má ṣe di Olúbàdàn. Bẹ́ẹ̀ náà láláṣẹ Buhari jẹ́jẹ̀ẹ́ wípé àwọn ò lè yọ̀ǹda Nnamdi Kanu wáyé o. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa ló ti tẹ akẹ́kọ̀ọ́ kan tó olùkọ́ kan tó jẹ́ ẹni ọdún 38 lórí ẹ̀sùn jíjí àti fífi ipá bá akẹ́kọ̀ọ́ rẹ̀ lò ní ìlú Dutse. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá, ASP Lawan Chisho Adam, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ nínú àtẹ̀jáde kan léyìí tó sọ ní ọjọ́ 3 oṣù kínní ọdún 2022 ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́, òun ló ní arákùnrin kan, Sabi Sahidu, tó jẹ́ ti abúlé Wúlò ní ìjọba ìbílẹ̀ Birnin Kudu, òun ló ti fi ẹ̀sùn kàn wípé ní ọjọ́ 1 oṣù kínní ọdún 2022 ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ní arákùnrin kan, Zubairu Musa, jí akẹ́kọ̀ọ́ gbé tó sì fi tipátipá bá lò. Afurasí ọ̀hún tó jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndìrì tó jẹ́ ti Government Day Senior Secondary School tó wà ní Wọ́nà, òun náà ló jẹ́ akẹ́kọ̀ọ́ obìnrin gbé láti abúlé Wọ́nà lọ sí ilé rẹ̀ tó wà ní agbègbè Dutse, tó sì jẹ́ kó sùn ní ọ̀dọ̀ rẹ̀ tó sì fi tipátipá bá lò. Nígbà tí ẹni tó ń fi tipátipá bá lò àti afurasí tó fipá bá ní lò náà ni wọ́n ti gbé lọ sí ọgbà eléyìí tí wọ́n ń gbé ní lọ fún ìfipábánilò tó wà ní ilé ìwòsàn àpapọ̀ ní Dutse fún àyẹ̀wò. Ṣíṣù ló sọ̀rọ̀ lákòókò ìfọ̀rọ̀wérọ̀ wípé afurasí náà ló ti jẹ́wọ́ wípé òun ṣẹ̀ṣẹ̀ ń tí ẹjọ́ náà sì wà báyìí láti tẹ̀síwájú pẹ̀lú ìwádìí kó tó di wípé wọ́n fi ojú àwùwà ìbàjẹ́ náà ba ilé ẹjọ́. Olóyè àgbà Raymond Dokpesi ló ti ní orílẹ̀-èdè Nàìjíríà òun ló ti di wípé lábẹ́ àsíá ìṣèjọba ẹgbẹ́ òṣèlú All Progressives Congress eléyìí tí ìjọba àpapọ̀ tí aláṣẹ Muhammadu Buhari léwájú fún, léyìí tó ti di wípé wọ́n ti já àwọn tí wọ́n jẹ́ ọmọ òye tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Atiku Abubakar, tí wọ́n sì ti gbé ìpòdà ṣàkóso lọ́rọ̀ rẹ̀ lọ́dún 2019, òun lórílẹ̀‐èdè Nàìjíríà ti di orílẹ̀‐èdè tó ń ṣàn fún ẹ̀jẹ̀ àwọn ọmọ rẹ̀. Dọ̀pẹ̀sí léyìí tó jẹ́ alága ìgbìmọ̀ àpérò kan fún ti dídíje du ipò ààrẹ ti Atiku Abubakar lọ́dún 2023, òun ló sọ̀rọ̀ yìí ní ìlú Yola lákòókò ìpàdé pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn nínú ẹgbẹ́ òṣèlú PDP nípa bó ṣe ṣe kí Àtíkù ó túbọ̀ tún dìbò padà fún ààrẹ, kó túbọ̀ tún gbé ìbò ààrẹ lọ́dún 2023. Dọ̀pẹ̀sí náà ló tún sọ̀rọ̀ nípa àwọn ohun torílẹ̀-èdè yìí tó ti fi kóbá rẹ̀, léyìí tó sì ní èèyàn kan tó bá ti ní àkọsílẹ̀ tó tó àti ipa ribiribi tó tó náà ni ó lè sọ bóyá Àtíkù yóò túbọ̀ tún jí orílẹ̀-èdè dìde padà. Bẹ́ẹ̀ náà ló ní bí ọdún 2023 ti ń bọ̀ báyìí náà ní orílẹ̀-èdè ó ti di wípé ó ti dàwó, àwọn ọmọ òríṣẹ́, tó dẹ̀ tún fi hàn wípé a nílò ẹnìkan tó lè mú ìṣọ̀kan wá, léyìí tó jẹ́ ẹni tó dáńtọ́, tó ní ọgbọ́n ìdá okòwò, léyìí tóun náà sì tún ní ọgbọ́n ọrọ̀ láti kó ọrọ̀ jọ àti láti darí orílẹ̀-èdè yìí kúrò nínú wàhálà ọ̀hún ìjákulẹ̀ eléyìí tó wà yìí. Gẹ́gẹ́ bí Dọ̀pẹ̀sí ṣe sọ, tó ní láti ọdún 2019 tí wọ́n ti fi ètò ìdìbò ààrẹ dun Àtíkù náà lórílẹ̀‐èdè yìí ti wọ wàhálà tó sì ti wà nínú ìdàrúdàpọ̀. Ó wáá fi kún wípé orílẹ̀‐èdè yìí náà ló ti ní àwọn tó jẹ mọ́ ọ̀rọ̀ ètò ìdìbò léyìí tó jẹ́ àbájáde ètò ìdìbò Bíi àìní ìfìmọ̀ṣọ̀kan, ebi, ìṣẹ́ ní ilẹ̀ yìí, léyìí tó sì ní kò sí ìfìmọ̀ṣọ̀kan nílẹ̀ yìí, tó dẹ̀ dàbí ẹni wípé orílẹ̀-èdè Nàìjíríà ti dojú dé, tó sì tún jẹ́ wípé ìṣèjọba tó wà ńlẹ̀ báyìí lábẹ́ ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari òun ló kún fún ẹ̀jẹ̀ àwọn ọmọ rẹ̀. Àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn náà ni wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí aláṣẹ Muhammadu Buhari sọ, nígbà tí aláṣẹ Muhammadu Buhari tún sọ̀rọ̀ nípa ìdúró rẹ̀ lórí kí ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan máa ní ọlọ́pàá tiwọn, léyìí tó sì ti ní wípé níní ọlọ́pàá ìpínlẹ̀ kọ̀ọ̀kan kì í ṣe ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tó sọ yìí náà ló tún bẹ̀rẹ̀ sí ní fa ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀ nípa dídá àwọn ẹ̀ṣọ́ aláàbò sílẹ̀ látọwọ́ àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà náà ti pe ìpè yìí wípé ṣíṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà nìkan ló lè jẹ́ ọ̀nà láti fi pọ́wọ́ ọ̀rọ̀ àìsí ààbò lórílẹ̀‐èdè yìí. Aláṣẹ náà ló wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí àwọn gómìnà sọ wípé ìṣìlò agbára òun náà ló lè fà á, nípa bó ti di wípé wọ́n sọ̀rọ̀ nípa ṣíṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀. Eléyìí kì í sì ṣe ìgbà àkọ́kọ́ nígbà tí aláṣẹ yóò máa kọ ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ní ọdún 2019 náà ni aláṣẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ wípé níní ọlọ́pàá náà ló jẹ́ èròǹgbà tó tọ́, tó sì ti di wípé àwọn gómìnà lè má ní àǹfààní láti san owó oṣù àwọn òṣìṣẹ́ wọn, léyìí tó sì ní wípé níní ọlọ́pàá ìpínlẹ̀ fún àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan báyìí kì í ṣe ọ̀nà àbáyọ láti yanjú ọ̀rọ̀ àìsí ààbò àti gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ lákòókò yìí. Ẹni tó jẹ́ amòfin àgbà ilé wa Abubakar Malami òun ló ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òun lòun rán àwọn ọlọ́pàá lọ sí agbègbè Magodo Estate tó wà ní ìlú Èkó nípa láti fìdí ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ gíga múlẹ̀. Malami ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ látọwọ́ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, ìyẹn Umar Gwandu. Malami náà ló tún fi ojú kò tọ́ wo bí àwọn gómìnà lẹ́kùn gúúsù ṣe ń bu ẹnu àtẹ́ lù ú, tó sì ní kí gómìnà Babájídé Sanwó-Olú ó tẹ̀lé ọ̀rọ̀ àṣẹ tí ilé ẹjọ́ bá ti pa. Báyìí náà ló ní wípé àṣẹ ilé ẹjọ́ òun ló ti fìdí múlẹ̀ tí kò sì sí ohun tó lè yẹ, léyìí tó sì ní wípé òun lòun rán àwọn ọlọ́pàá náà níṣẹ́ pé kí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Babájídé Sanwó-Olú, kó tẹ̀lé àṣẹ ilé ẹjọ́, tó sì fi ojú kò tọ́ wo àwọn ọ̀rọ̀ àti gbogbo àwọn ìdúró àwọn gómìnà lẹ́kùn gúúsù oòrùn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ tolúbàdàn tá a mọ̀ sí Olúbàdàn in Council ni wọ́n ti sọ̀rọ̀ wípé ìgbéga púpọ̀ nínú wọn bọ́ sípò ọba náà ni ó lè di wípé kò lè dí orí aṣòfin Lékan Balógun tó jẹ́ ọ̀tún Olúbàdàn láti má ṣe gun orí àpèrè tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. 10 nínú àwọn ìgbìmọ̀ yìí náà ni wọ́n fi ọ̀rọ̀ léde ní ọjọ́ Ọjọ́rú níbi ìpàdé àwọn oníròyìn tó wáyé ní gbọ̀ngàn Mọ̀pó nílùú Ìbàdàn, léyìí tó sì ní pé kí Balógun náà ó bọ́ síta láti wá bá àwọn oníròyìn sọ̀rọ̀ kí ayé lè mọ̀ pé kò sí ohun kankan tó ṣe pẹ̀lú bóyá ó fọ́ lójú tàbí ó di létí. Ẹni tó jẹ́ òsì Balógun tilẹ̀ Ìbàdàn, olóyè àgbà Tajudeen Ajíbọ́lá ló rọ àwọn ọmọ ìlú Ìbàdàn láti yàgò fún ohun tó pè ní ìròyìn òfegè léyìí tó lè da àlàáfíà ìlú láàmú, tí wọ́n sì ní wípé àwọn ti buwọ́lù Lékan Balógun báyìí láti jẹ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ò sì sí ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ kankan tó lè dí lọ́wọ́ láti má ṣe gun orí àpèrè àwọn bàbá rẹ̀, léyìí tó ń ṣàlàyé wípé jíjẹ́ ọba tẹ́lẹ̀ rí ìyẹn náà kọ́ ni ó padà tó dá lọ́wọ́ lẹ́yìn ìgbà tó di wípé Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ti tẹ́lẹ̀ ti wàjà báyìí. Wọ́n ní Lékan Balógun náà ni oyè ọ̀hún sì kàn tí kò sì sí ẹnikẹ́ni tó lè dí lọ́wọ́. Aláṣẹ Muhammadu Buhari ti jẹ́jẹ̀ẹ́ wípé òun ò ní yọ̀ǹda ẹni tó jẹ́ aṣáájú àjọ IPOB ìyẹn Mazi Nnamdi Kanu. Nínú ọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀ rí náà ló ní òun ti ní òun ò ní dá sí ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ ẹ̀ka ètò ìdájọ́. Ẹ rántí pé àwọn aṣáájú ẹ̀yà Ìgbò kan ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú aláṣẹ Buhari láti bẹ ẹ̀bẹ̀ fún yíyọ̀ǹda Nnamdi Kanu láì sì fi ohun mìíràn kún. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní aláṣẹ Buhari ní ìpinnu yìí ló jẹ́ ìpinnu kan tó pọ̀jù fóun, ṣùgbọ́n tí òun ṣe àtúngbéyẹ̀wò rẹ̀. Bákan náà ni wọ́n béèrè lọ́wọ́ aláṣẹ Muhammadu Buhari nínú ìfọ̀rọ̀wérọ̀ kan wípé bóyá ni yóò yọ̀ǹda Kanu, ṣùgbọ́n tó ní àwọn ò lè yọ̀ǹda Kanu tí kò sì sí ọ̀nà àbáyọ lẹ́ka tòṣèlú sí ọ̀rọ̀ ọ̀hún, léyìí tó ní ìgbẹ́jọ́ náà ló jẹ́ ti ilé ẹjọ́, tó dẹ̀ jẹ́ wípé ìlérí kan tóun ti ṣe ni wípé òun ò ní dá sí iṣẹ́ àwọn adájọ́, tóun dẹ̀ ti fún Kanu ní àǹfààní láti lè sọ̀rọ̀ lórúkọ ara àti kó sọ ohun tó ṣe àti ohun tó ṣe, léyìí tí wọ́n ní Kanu náà ló ti ń tàbùkù bá wọn, léyìí tó sì di wípé ó gbọ́dọ̀ fi ojú kàtà òfin gbogbo ìwà ìbàjẹ́ Eléyìí tó ti wò. Tó kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé olùkọ́ kan ló jí akẹ́kọ̀ọ́ rẹ̀ gbé tó sì fi tipátipá bá a lò ní ìpínlẹ̀ Jigawa. Bẹ́ẹ̀ látúmọ̀ wá sétí gbọ́ yín pé Dọ́pẹ́ ti sọ̀rọ̀ wípé ó ń ta ní lábẹ́ ìṣèjọba aláṣẹ Buhari ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣàn fún ẹ̀jẹ̀ àwọn ọmọ rẹ̀. Àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn ti dúró tó sì ti sọ̀rọ̀ lórí ìpinnu aláṣẹ Muhammadu Buhari lórí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ tó dẹ̀ ní àjọ Àmọ̀tẹ́kùn nìkan ni àwọn fẹ́. Malami ti fìdí ẹ̀ múlẹ̀ pé òun lòun rán àwọn ọlọ́pàá lọ sí Màgódò tó sì bu ẹnu àtẹ́ lu àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn. Àwọn afọbajẹ ti ní kò sí ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ kankan tó lè dá Balógun lọ́wọ́ láti má ṣe di Olúbàdàn. Bákan náà làwọn asẹ́tì ìgbọ̀yìn pa aláṣẹ Buhari ti jẹ́jẹ́ wípé àwọn ò lè yọ̀ǹda Nnamdi Kanu. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Títí ìrọ̀lẹ́ táwọn máa pàdé lórí ìròyìn àgbáyé, èmi ni Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ káàsán.